Ètò ìgbẹ́jọ́ arábìnrin Chioma Okoli. Ǹjẹ́ ẹ tilẹ̀ rántí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Chioma Okoli, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ba orúkọ iléeṣẹ́ Erisco Foods Limited jẹ́ lórí ìtàkùn Facebook? Iléeṣẹ́ yìí jẹ́ iléeṣẹ́ tó ń ṣe tòmátì lílọ̀, tí ó sì jẹ́ pé ọlọ́lá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Eric Umeofia ní aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ náà. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ tí ó kalẹ̀ sí ìlú Àbújá gbé Chioma padà sí ibùdó ìtọ́jú ti Suleja, ìyẹn ọgbà ẹ̀wọ̀n Suleja, títí di ọjọ́ tí wọn yóò ṣe ìdájọ́ tí wọ́n ṣètò sí ọjọ́ Ẹtì, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024. Ìròyìn tí ó tẹ̀ wá létí láti àtẹ̀jíṣẹ́ lórí ìtàkùn Twitter tí agbẹjọ́rò rẹ̀ Inibehe Effiong fi léde tí ó sọ báyìí pé: "Mo lè fìdí rẹ̀ múlẹ̀ pé oyún ti bọ́ lára arábìnrin Chioma Okoli. Mo ṣe àfihàn èyí sí ilé-ẹjọ́ tọ̀wọ̀tọ̀wọ̀ nígbà ìgbẹ́jọ́ arábìnrin náà ní àná. Ṣáájú ìgbẹ́jọ́ rẹ̀ lánàá, a pinnu láti ṣe sábàbí yìí ní òkú òru àti láti ṣàfihàn rẹ̀ ní ilé-ẹjọ́ nìkan. Àmọ́ mo kàn ń sọ èyí níbí nítorí pé ilé-ẹjọ́ ti mọ̀ nípa rẹ̀ àti pé ọ̀pọ̀lọpọ̀ ń béèrè fún ìjẹ́rìísí. Mo sì tún lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n fẹ̀sùn kàn án níwájú ilé-ẹjọ́ gíga àpapọ̀ ní ìlú Àbújá lánàá pé ó sọ̀rọ̀ ìbàjẹ́ lórí ayélujára. Arábìnrin náà sẹ́ pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà nígbà tí wọ́n ka ẹ̀sùn méjèèjì fún un níwájú adájọ́ ìgbẹ́jọ́ Peter Lifu lọ́jọ́ Ìṣẹ́gun. Lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn án lábẹ́ òfin ìwà ọ̀daràn orí ayélujára lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Lifu sún ẹjọ́ náà síwájú títí di ọjọ́ Ẹtì, ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2024 fún ìdájọ́ lórí ìbéèrè owó ìpamọ́ ẹni tí wọ́n fẹ̀sùn kàn. Báyìí ni wọ́n sì ṣe dá arábìnrin náà padà sí ẹ̀gbọ́n wọn Suleja. Títí dìgbà mìíràn tí a ó tún máa mú àkànṣe ìròyìn wá sí etí ìgbọ́ yín, lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Agnes Olúwatósìn tó ń jábọ̀ ìròyìn láti ìkànnì Jígí Alára.